You are welcome to this edition of The Hour of Settlement. This exciting program with your favorite pastor, Reverend Gideon Bakare, offers you the opportunity to apply the Word of God to your life and receive prayers. Be assured as you join us today, everything concerning your life, marriage, career, finances, and destiny is settled. You are blessed and highly favored in Jesus' name. If you want to partner with us or let us know how the Lord is blessing you through this program, please call +44 0795 808 3479 or email pastor@egoc.org.uk. Jesus is Lord.
Dangers and consequences of secret sin.
Àwọn ewu àti ìjásí Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀.
Part 2.
Apá kejì.
The dangers and consequences of secret sin.
Àwọn ewu ìjásí Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀.
Part 2.
Apá kejì.
Let's turn our Bibles to 2 Samuel
Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Sámúẹ́lì kejì
chapter 11 from verse 1 to chapter 12
orí 11 ẹsẹ̀ 1 sí orí 12 ẹsẹ̀ 22.
verse 22. That is where we are going to look at today.
Tá ó gbé yẹ̀wò lónìí nìyí.
I want us to reflect
Àwa fẹ́ rò, a fẹ́ tàn án rò
on the story of another Bible character,
nípa ìtàn ẹlòmíràn nínú Bíbélì.
And his name is called David.
Orúkọ ẹni tí ń jẹ́ Dáfídì.
God himself called David a man after his own heart.
Ọlọ́run tìkára rẹ̀ pé Dáfídì ní ọkùnrin tí ó wu òun ní ọkàn rẹ̀.
If you look at the life of David, he had a humble background.
Tó bá wá wo ìgbésí ayé Dáfídì, ìpilẹ̀ṣẹ̀ rẹ̀ ní ìrẹ̀lẹ̀.
And God eventually made him king over Israel.
Ọlọ́run wá fi jọba lórí orílẹ̀-èdè Ísírẹ́lì.
Unfortunately for David, he got himself involved in a secret sin.
Ó wá ṣe ní láàánú pé Dáfídì o ní í ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀.
The record of David's secret sin can be found in 2 Samuel chapter 11 from verses 1 to 4.
Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ Dáfídì, a lè rí àkọsílẹ̀ rẹ̀ ní ìwé Sámúẹ́lì kejì ẹsẹ̀ 11 ìkíní dé ìkẹrin.
He was meant to be in the battlefield,
Ó yẹ kí ó tiẹ̀ wà ní ojú ogun.
but the Bible says he stayed at home.
Ṣùgbọ́n Bíbélì wípé ó dúró sílé.
He felt he has become a big boss.
Ó sọ pé ó rò pé òun ti di arákùnrin ńlá.
On that beautiful day, he stood on his balcony and he saw Bathsheba bathing in her house.
Ní ọjọ́ pàtàkì yìí, ó wá wà ní òrùlé rẹ̀. Ó wá rí arábìnrin kan tí a ń pè ní Báṣíbà tí ó ń wẹ̀ nílé rẹ̀.
And when David saw this woman,
Nígbà tí Dáfídì rí arábìnrin yìí, ó ránṣẹ́ pé obìnrin náà.
he sent for the woman and he abused his position.
Ó sì wá lo àṣẹ rẹ̀ ní ọ̀nà òdì.
He abused his authority
Ó lo ipò àṣẹ rẹ̀ ní ọ̀nà tó sún.
and he slept with that woman.
Ó sì bá obìnrin náà dàpọ̀.
So today, let us examine six more dangers and consequences
Àní lónìí, ẹ jẹ́ ká wá wò ó àwọn ewu mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀
of secret sin
àwọn ewu àti ìjásí ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ lọ́nà mẹ́fà nínú apá Bíbélì yìí.
in this particular passage. Danger number one: secret sin produces a negative outcome.
Ewu èkíní, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ A máa mú àbáyọrí òdì jáde.
Secret sin produces a negative outcome.
Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ A máa mú àbáyọrí òdì jáde.
Let's look at verse 5.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ karùn-ún.
The Bible says the woman conceived and sent word to David,
Bíbélì wípé obìnrin náà fẹ́ra kù ó sì ránṣẹ́ pé Dáfídì,
saying, "I am pregnant."
Ó sì wípé mo ti fẹ́ra kù.
In other words,
Ní ká tún pè ní gbólóhùn
may you live long, O king.
Ọba, ẹ pẹ́ fún wa o.
What you did the other time,
Ohun tí ẹ ṣe ní ọjọ́ kìíní,
the result has come out.
èsì rẹ̀ ti jáde o.
This was a devastating news for David.
Eléyìí wá jẹ́ ọ̀rọ̀ ìbànújẹ́ sí Dáfídì.
It should not be hard that the king impregnated the wife of his poor soldier.
Kò wá yẹ ká gbọ́ o pé ọba mú Ọ̀kan lára àwọn ìyàwó àwọn òtòṣì ọmọ ogun rẹ̀, ó sì fún lóyún.
What David thought
Ohun tí Dáfídì rò pé
was a quick play
ó jẹ́ iṣẹ́ eré ìtura kékeré
to satisfy his sexual exploration,
pé kóun kàn ṣe lé kóun fi tura àyà,
according to the scripture, it turned out to be a baby boy.
gẹ́gẹ́ bí Bíbélì ti sọ, Ó wá di ọmọkùnrin làǹtàlàǹtà.
Brethren, everything we do in life has its own outcome.
Ẹ̀yin ará, Gbogbo ohun tí à ń ṣe ní ayé yìí ni ó ní ibi tí ó ń yọrí sí o.
Positive actions will produce positive outcome.
Àwọn iṣẹ́ rere a máa mú ìjásí rere jáde.
But negative action will produce a negative outcome.
Àwọn iṣẹ́ ibi a máa mú iṣẹ́ ìjásí búburú jáde.
I want you to listen to this, brethren.
Wá fẹ́ kó gbọ́ èyí, ará.
A sin is a sin.
Ẹ̀ṣẹ̀ ni ẹ̀ṣẹ̀ ń jẹ́.
No matter what name you use to describe it.
Irú àwáwí àbí orúkọ tí a bá fi pè é.
A sin is a sin.
Ẹ̀ṣẹ̀ ni ẹ̀ṣẹ̀ ń jẹ́.
No matter what excuse you try to give to let yourself off.
Irú àwáwí tí a bá lè fúnra wa láti gba ara wa kúrò nínú rẹ̀.
A secret sin promises to bring immediate pleasure,
Ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan a máa mú ìgbádùn ráńpẹ́ wá.
but the outcome is always devastating.
Ṣùgbọ́n òfò ní ìkẹyìn rẹ̀.
Can you take a moment today
O wá lè mú àsìkò díẹ̀ nísinsìnyí
to critically examine your life?
kó fi wo ìgbésí ayé rẹ?
Can you identify some negative outcome
O wá lè wá rí àwọn ìjásí ibi
of secret sin in your life?
tí ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan ti kó bá ọ ní ayé rẹ?
I stand on the authority of the word of God
Wá dúró lórí àṣẹ Ọlọ́run.
and I declare today that God will reverse every negative outcome
Mo sì sọ ọ́ lónìí pé Ọlọ́run yóò sọ di ọ̀tun gbogbo ìjásí ibi ayé rẹ,
of every secret sin in your life.
gbogbo ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan ayé rẹ.
In the mighty name of Jesus Christ.
Ní orúkọ Jésù Kristi.
Danger number two.
Ewu èkejì.
Secret sin encourages cover up.
A máa gbìyànjú láti bo ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ mọ́lẹ̀.
Secret sin encourages cover up.
A máa gbìyànjú láti bo ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ mọ́lẹ̀.
We can see this from verses 6 to 13.
A máa lè rí eléyìí ní ẹsẹ̀ ìkẹfà sí dé ìkẹtàlá.
From verses 6 to 13.
Láti ẹsẹ̀ kẹfà sí ìkẹtàlá.
The moment that David heard
Nígbà tí Dáfídì wá gbọ́
that Bathsheba was pregnant,
pé Báṣíbà ti fẹ́ra kù,
he began to think about what to do to cover up the secret sin.
ó wá bẹ̀rẹ̀ sí gbèrò ohun tí òun ṣe láti fi bo ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ yìí mọ́lẹ̀.
David instructed Joab,
Dáfídì wá pàṣẹ fún Jóábù, balógun Ísírẹ́lì, pé kó pe Ùráyà jáde láti ojú ogun.
his army general, to recall Uriah, the Hittite,
Ùráyà ọmọ Hítì,
the husband of Bathsheba,
arákùnrin ọkọ Báṣíbà, pé kó pè é padà láti ojú ogun wá.
to bring her back from battle. According to the scripture, David made Uriah to believe
Gẹ́gẹ́ bí Bíbélì ti wí. Dáfídì jẹ́ kí Ùráyà kó gbàgbọ́
that he deserved a unique break.
pé wà ó yẹ nítorí iṣẹ́ akíkangun tó ṣe lọ.
He deserved to have some rest.
Ó nílò ìsinmi.
And he said, "Come back home.
Ó ní padà wálé.
Come and eat with me.
Wá jẹ pẹ̀lú mi.
You have worked so hard."
Ó ti ṣiṣẹ́ akíkangun.
He also packaged some unusual gift for Uriah.
Wá rí pé ó tún fún un ní àwọn ẹ̀bùn tó jẹ́ pé àwọn òfun ní.
Gift that he never gave him before.
Kò sí ẹ̀bùn yìí a kò fún nígbàkúgbà rí.
He packaged those gifts and gave them to Uriah.
Ó wá kó gbogbo ẹ̀ jọ fún un. Ó fi fún Ùráyà.
The game plan was that Uriah will go back home and sleep with his wife.
Ète èyí ni pé Ùráyà yóò padà lọ sí ilé rẹ̀. Yóò sì bá ìyàwó rẹ̀ dàpọ̀.
And after that, they can claim that it was Uriah that impregnated Bathsheba.
Lẹ́yìn èyí, wọ́n wá lè sọ pé pé Ùráyà ló fún Bátíṣíbà ìyàwó rẹ̀ lóyún.
Unfortunately, Uriah, as a gallant soldier, refused to go home.
Ṣùgbọ́n o, Ùráyà, gẹ́gẹ́ bí akíkanjú ogun, ó kọ̀ kò lọ sílé o.
He slept at the entrance of the palace
Ó sùn ní ẹnu ọ̀nà ààfin ọba
with the servants of David.
pẹ̀lú àwọn ìránṣẹ́ Dáfídì.
And he said to himself, "When my colleagues are fighting in battle,
Ó wá sọ fún ara rẹ̀, àwọn arákùnrin mi wà lójú ogun.
why should I go home to my family?
Ó wá ṣe lọ sí ilé padà.
Why should I go home to my wife?"
Bó wá ṣe padà Sílé lọ bá ìyàwó.
I will stay with you here tonight.
Èmi yóò dúró ti àwọn ìránṣẹ́ yìí.
And the next day I shall return to battle.
Lẹ́yìn ọjọ́ kejì èmi ó sì padà sí ojú ogun.
And the Bible says, when David discovered that that idea did not work,
Bíbélì wá nígbà tí Dáfídì wá mọ̀ pé ète yìí kò bọ́ sí i,
he invited him again for a special banquet.
ó tún wá pe Ùráyà lẹ́ẹ̀kan Ó ní kó wá sí àsè òun.
On the next day, David made him drunk.
Ní ọjọ́ kejì, Dáfídì wá rọ̀ ọ́ ní ọtí yó.
He made him drunk and he asked him to go home with his family.
Ó rọ̀ ọ́ ní ọtí yó. Ó wá ní padà sílé lọ bá ìyàwó rẹ̀.
But he did not go home.
Ṣùgbọ́n Ùráyà kò lọ sílé lọ bá ìyàwó rẹ̀.
And after the second day, David realized the fact that this game plan does not work.
Ní ẹ̀yìn ọjọ́ kejì, òye wá yé Dáfídì pé gbogbo ète wọn kò ṣiṣẹ́ o.
We can see from this passage that hidden sins will enhance more temptation.
Àwa lè rí nínú ẹsẹ̀ Bíbélì pé àwọn ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan á máa mú ìdánwò wá.
It can stimulate the sinner to engage in many schemes.
Àwọn ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan á máa mú ẹlẹ́ṣẹ̀ tẹ̀síwájú nínú ìgbìmọ̀ àti ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan rẹ̀.
It can make the sinner to engage in many calculations
Ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan á máa mú àti ète àti ìgbìmọ̀ láti bo ẹ̀ṣẹ̀ náà mọ́lẹ̀.
just to cover their previous sin.
Àti láti bo ẹ̀ṣẹ̀ náà mọ́lẹ̀.
David made many attempts to cover up his secret sin, but he failed.
Dáfídì wá gbìyànjú ní ọ̀nà láti bo ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan rẹ̀ mọ́lẹ̀. Ṣùgbọ́n kò bá.
I declare and I decree that henceforth you will come clear before the Lord
Mo tún wá sọ, mo sì jẹ́wọ́ pé láti òní lọ, ó wà ní gbangba níwájú
and avoid every cover up in the name of Jesus.
Ó sì rí pé òun Ní orúkọ Jésù.
Danger number three.
Ewu ìkẹta.
Secret sin leads to more serious sin.
Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ A máa darí sí àwọn ẹ̀ṣẹ̀ tó tún burú jáì.
Secret sin leads to more serious sin.
Àlẹ́ṣẹ̀ kọ̀kọ̀ A máa darí sí àwọn ẹ̀ṣẹ̀ tó tún burú jáì.
Let's look at verses 14 to 25.
Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 14 títí dé 25.
After 2 days, David accepted the fact that the great game plan cannot work.
Lẹ́yìn ọjọ́ 2, Dáfídì wá fara mọ́ pé gbogbo àwọn ète wọn kò lè ṣiṣẹ́.
Therefore, he devised another plan.
Ó wá dá èrò míì.
And he wrote a letter to Joab the commander.
Ó kọ ìwé sí Jóábù balógun.
And he handed over the letter to Uriah
Ó wá fi ìwé yìí rán Ùráyà
that they should put Uriah the Hittite, out there where the fighting is fierce so that he would die.
pé kí a fi Ùráyà, Ùráyà ará Hítì, síwájú níbi tí ojú ogun ti le kí ó lè kú.
On that occasion, Uriah received his own death warrant without knowing.
Lẹ́yìn èyí, Ùráyà gba ìwé àtìlẹ́yìn ikú rẹ̀ pẹ̀lú ògo.
He received his death warrant without knowing.
Ó gba ìwé àtìlẹ́yìn ikú rẹ̀ láì mọ̀.
Joab carried out the instruction.
Jóábù wá ṣe gẹ́gẹ́ bí Dáfídì
And within a short time, Uriah the Hittite died.
Lẹ́yìn ìgbà díẹ̀, Ùráyà ará Hítì pàdánù ẹ̀mí rẹ̀.
The game plan is that people will think
Ète èyí ni pé àwọn èèyàn yóò lè rò pé
that Uriah had impregnated his wife before he went to battle.
pé Ùráyà ti fúnyàwó rẹ̀ lóyún kó tó di pé ó lọ sójú ogun.
Uriah was the one who knew the last time he slept with his wife.
Ùráyà ló mọ ìgbà tó bá ìyàwó rẹ̀ lò pọ̀.
But now that he's dead, nobody can defend anything.
Ṣùgbọ́n nígbà tó ti kú báyìí, kò sẹ́ni tí ó lè sọ̀rọ̀ sí nǹkan kan.
In this passage, David moved from an adulterer
Nínú ẹsẹ̀ Bíbélì, Dáfídì wá kúrò lẹ́yìn, ó kúrò pé lẹ́yìn pé ó ṣe panṣágà,
to become a murderer.
Ó wá di apànìyàn pẹ̀lú.
He did not only murder Uriah, some innocent Israelite soldiers were also murdered.
Kò wá pa Ùráyà nìkan o. Àwọn kan aláìṣẹ̀ sójà, àwọn aláìṣẹ̀ ọmọ ogun Ísírẹ́lì míì, a pa wọ́n sínú ogun.
Many of them died in battle.
Àwọn náà kú sínú ogun.
David moved from an adulterer
Dáfídì kúrò nínú panṣágà,
and he became a liar.
Ó tún di aláìṣòótọ́.
He moved from an adulterer to become somebody piling alcohol on someone else.
Ó kúrò lẹ́yìn panṣágà, Ó di ẹni tí ń fúnni ní ọtí mu.
David moved from an adulterer
Dáfídì kúrò ní panṣágà,
to become a confiscator of another person's wife.
Ó di ẹni tí ń fi tipátipá gbàyàwó ẹlòmíràn.
The hidden sin of adultery
Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ ti panṣágà
that David Committed led to more serious sin.
tí Dáfídì wá ṣe Ó wá di àwọn ẹ̀ṣẹ̀, ó darí sí àwọn ẹ̀ṣẹ̀ tó tún burú jáì lọ.
That is the death of Uriah.
Ó darí sí ikú Ùráyà.
The hidden sin of adultery
Gbogbo ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ panṣágà tí Dáfídì ṣe
that David committed made Bathsheba to become a widow prematurely.
Ó wá sọ di Bátíbà di opó aláìròtẹ́lẹ̀.
Brethren, a secret sin can simply multiply.
Ẹ̀yin ará, Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ á máa pọ̀ sí i.
It can multiply very quickly.
Ó lè pọ̀ sí kíákíá.
A secret sin can cause you to sink.
Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ yóò mú ẹ jìn.
A secret sin in your life can lead to more serious sin.
Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ nínú ayé rẹ yóò tún wá yóò darí sí àwọn ẹ̀ṣẹ̀ tó tún burú jáì lọ.
But I pray for you today, and I pray for myself, that one sin will not lead to another
Mo wá gbàdúrà fún ọ lónìí. Mo tún gbàdúrà fún ara mi. Pé ẹ̀ṣẹ̀ kan ò tún ní já sí ìkejì nínú ayé wa.
in our life. In the name of Jesus.
Lórúkọ Jésù.
Danger number four.
Ewu ìkẹrin.
Secret sin displeases God.
Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ á máa bọ Ọlọ́run nínú jẹ́.
Secret sin displeases God.
Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ á máa bọ Ọlọ́run nínú jẹ́.
Let's look at verse 26 to 27.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 26 àti 27.
Bible says when Bathsheba heard that her husband had died,
Bíbélì wá wípé nígbà tí Bátíbà gbọ́ pé ọkọ òun ti kú, ó sunkún kíkorò.
she wept bitterly And she mourned for her husband.
Ó sì banújẹ́ fún ọkọ rẹ̀.
And after the days of mourning,
Nígbà tí ọjọ́ opó rẹ̀ wá tán,
David brought her to his house
Dáfídì wá mú wá sí ilé rẹ̀.
and he became his wife.
Ó wá di aya Dáfídì.
The last part of verse 27 says,
Ìparí ẹsẹ̀ 27 wá sọ pé,
"But the thing that David had done displeased God."
ohun tí Dáfídì ṣe yìí kò dùn Ọlọ́run nínú.
The situation in this passage was very sad.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ẹsẹ̀ Bíbélì yìí, ó jẹ́ ohun tó níbànújẹ́.
Uriah died because of the secret sin of David.
Ùráyà kú nítorí ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ Dáfídì.
Bathsheba became a widow prematurely
Bátíbà di opó láìròtẹ́lẹ̀
because of the secret sin of David.
nítorí ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ Dáfídì.
She cried for the loss of her husband
Ó sunkún kíkorò nítorí ọkọ rẹ̀
because of the secret sin of David.
nítorí ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ Dáfídì.
The children of Uriah, if any,
Àwọn ọmọ Ùráyà gan wọ́n pàdánù bàbá
because the Bible was silent about this.
nítorí Bíbélì kò sọ kankan nípa rẹ̀.
If Uriah had had previous children,
Tó bá jẹ́ pé Ùráyà ní àwọn ọmọ, wọ́n wá di aláìní bàbá
they became orphans because of the secret sin of David.
nítorí ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ Dáfídì.
The family and friends of Uriah, they had to cry for their beloved one because of the secret sin of David.
Gbogbo àwọn ọ̀rẹ́ àti ẹbí Ùráyà, wọ́n sunkún nítorí arákùnrin wọn nítorí ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ Dáfídì.
I can imagine David sent some gifts to Bathsheba
Mo wá nígbà Dáfídì fi àwọn ẹ̀bùn ránṣẹ́ sí Bátíbà nígbà tó ń ṣọ̀fọ̀ ikú ọkọ rẹ̀.
during the time of mourning. He eventually brought Bathsheba to the palace
Ṣùgbọ́n nígbà tó wá yá, ó mú Bátíbà wá sínú ààfin láti jẹ́ ìyàwó ọba.
to become his wife. What the Bible says, the thing that David did displeased God.
Ṣùgbọ́n Bíbélì wípé ṣùgbọ́n nǹkan tí Dáfídì ṣe yìí ó burú níwájú Ọlọ́run.
Listen to me, brethren.
Wá máa gbọ́ mi, ẹ̀yin ará.
God is not happy every time you engage in a secret sin.
Inú Ọlọ́run kò dùn Gbogbo ìgbà tó bá dẹ́ṣẹ̀ kọ̀kọ̀,
Your hidden sin breaks the heart of your heavenly Father.
gbogbo ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ a máa mú kí ọkàn Ọlọ́run kó bù.
My hidden sin breaks the heart of my heavenly Father.
Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ mi a máa mú kí inú Ọlọ́run ẹlẹ́dàá mi kí ó bù.
But henceforth, you will not take a step that will displease God.
Ṣùgbọ́n láti èní lọ, kò ní gbé ìgbésẹ̀ tí ó bá Ọlọ́run nínú jẹ́.
In the mighty name of Jesus.
Orúkọ Jésù Kristi.
Danger number five.
Ewu ìkarùn-ún.
Secret sin attracts God's judgment.
Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ á máa fa ìdájọ́ Ọlọ́run.
Secret sin attracts God's judgment.
Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ á máa fa ìdájọ́ Ọlọ́run.
If you look at chapter 12 of 2 Samuel,
Tó bá wá wo ẹsẹ̀ orí 12 Sámúẹ́lì orí kejì,
From verses 1 to 14,
Láti ẹsẹ̀ 1 dé 14.
God sent Prophet Nathan
Ọlọ́run wá rán wòlíì Nátánì sí Dáfídì.
unto King David. And Nathan delivered God's message
Nátánì sì jíṣẹ́ Ọlọ́run
by telling David a short story
nípa sísọ ìtàn kékeré kan fún
that a rich man in a certain town
pé ọkùnrin ọlọ́rọ̀ kan ní ìlú kan
had a large flock of sheep and cattle.
pé ó ní agbo ẹran Agbo ẹran àgùntàn àti màálùú.
But a poor man in the same city
Ṣùgbọ́n ọkùnrin tálákà kan ní ìlú kan náà
had nothing except one lamb
ó ní àgùntàn kékeré kan kan ṣoṣo
that he had nurtured for a very long time.
tí ó ti ń mú tó ti sì ń bọ́ láti ìgbà
This rich man had a visitor
Ọkùnrin ọlọ́rọ̀ ọ̀rọ̀ yìí wá ní àlejò.
and he ignored his large flock
Ó wá fi gbogbo ohun ìní tirẹ̀ sílẹ̀.
and went to the house of the poor man
Ó tọ ilé òtòṣì yìí lọ.
and grabbed the one and only lamb that he had,
Àgùntàn kékeré tí ó ní, ó sì mú un.
slaughtered the lamb and offered it to his visitor.
Ó sì pa á, ó fi bọ́ àlejò rẹ̀.
Bible says immediately David heard this.
Bíbélì ní lójú ẹsẹ̀ tí Dáfídì pé Dáfídì bínú.
David was angry. "In my kingdom, whoever has done this must die."
Ní ìjọba mi, ó ní ẹnikẹ́ni tí ó bá ṣe irú eléyìí, ikú ni yóò kú.
And Nathan looked at David in the eyes
Nátánì wòlíì wá wo Dáfídì
and said, "Thou art the man.
Ó ní ẹ̀yin ọba, ẹ̀yin ni ẹni náà.
Thou art the man.
Ẹ̀yin ni ọkùnrin náà.
God brought you from a lonely place.
Pé Ọlọ́run mú ọ wá láti ibi ìrẹ̀lẹ̀.
He rescued you from the hands of King Saul
Ó gbà ọ́ là láti ọwọ́ ọba Sọ́ọ̀lù.
and handed over the throne to you.
Ó sì wá fi ìtẹ́ rẹ̀, ó fi fún ọ.
But you went to the house of Uriah
Ṣùgbọ́n wá lọ sí ilé Ùráyà.
and you defiled his wife and you killed the husband.
Ó sì bá ìyàwó rẹ̀ lò pọ̀. Ó sì pa ọkọ rẹ̀.
And immediately he said that.
Nígbà tí ó sọ eléyìí tán lójú ẹsẹ̀,
God now said through Prophet Nathan
Ọlọ́run wá sọ láti ẹnu Nátánì
that a calamity will befall the household of David.
pé Nǹkan ibi yóò bọ́ lu ilé Dáfídì.
That his own wife too will be defiled by somebody closer to him.
Pé àwọn obìnrin Dáfídì, àwọn aládùúgbò rẹ̀ fúnra wọn ni wọ́n bà wọ́n jẹ́.
What he did, he did it in private.
Pé ohun tí ó ṣe tó ṣe ní ìkọ̀kọ̀.
But what they will do to him, they will do it in daylight.
Pé ohun tí wọ́n ṣe fún wọn ṣe ní ojú oòrùn.
In addition to that, that boy will also die.
Àti àfikún eléyìí, ọmọ náà yóò kú.
That boy that Bathsheba conceived out of sin,
Ọmọkùnrin tí Dáfídì tí Báṣíbà bí nínú ẹ̀ṣẹ̀ yìí yóò kú.
that child will also die.
Ọmọ náà yóò kú.
Brethren, the judgment of God affected David.
Ẹ̀yin ará, ìdájọ́ Ọlọ́run ó dé bá Dáfídì.
The judgment of God affected Bathsheba.
Ìdájọ́ Ọlọ́run ó kọlu Bátíbà.
The judgment of God affected the unborn child.
Ìdájọ́ Ọlọ́run ó kọlu ọmọ tí wọn ò tíì bí pẹ̀lú.
The judgment of God affected the wives and children of David.
Ìdájọ́ Ọlọ́run ó bá àwọn ọmọ Dáfídì
The judgment of God affected the nation of Israel.
Ìdájọ́ Ọlọ́run bá orílẹ̀-èdè Ísírẹ́lì pẹ̀lú.
A secret sin always attracts God's judgment.
Ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan á fa ìdájọ́ Ọlọ́run wá.
In Proverbs chapter 11, verse 21,
Ní ìwé Òwe orí 11 ẹsẹ̀ 19.
the Bible says, "Be sure of this, the wicked will not go unpunished,
Bíbélì wípé, jẹ́ kó yé ọ yéké, ènìyàn búburú kì yóò lọ láì jìyà,
but those who are righteous will go free."
ṣùgbọ́n olódodo ni a ó gbàlà.
I declare this upon your life in this service.
Wá sọ eléyìí sí ayé rẹ ní ètò ìsìn yìí.
God will show you mercy in the name of
Ọlọ́run fi àánú hàn ní orúkọ Jésù.
The mercy of God will cover the mistake of your past.
Àánú Ọlọ́run yóò bo gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo àṣìṣe rẹ
In the name of Jesus.
ní orúkọ Jésù.
Danger number 6.
Ewu ìkẹfà.
Secret sin usually end in tears.
Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ A máa gbẹ̀yìn pẹ̀lú ẹkún.
Secret sin usually ends in tears.
Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ A máa gbẹ̀yìn pẹ̀lú ẹkún.
Verses 15 to 22
Ẹsẹ̀ 15 dé 22.
of Second Samuel.
Ìwé Sámúẹ́lì orí kejì.
In this passage, the Bible says,
Nínú ẹsẹ̀ yìí, Bíbélì wípé,
the child that Bathsheba had for David Ill.
Ọmọ tí Bátíṣẹ́bà wá bí fún Dáfídì ṣàìsàn.
David prayed and fasted.
Dáfídì wá gbàdúrà, ó sì gbààwẹ̀.
He lied in sackcloth on the ground,
Ó dúró, ó sùn nínú aṣọ ọ̀fọ̀ nílẹ̀ẹ́lẹ̀.
praying seriously for recovery.
Ó sì ń gbàdúrà kíkan kíkan pé kí ọmọ yìí
Even the elders of his household,
Àní àwọn àgbààgbà ilé rẹ̀ pẹ̀lú.
they also joined in the intercessory prayers.
Wọ́n dàpọ̀ láti ṣìpẹ̀ fún ọmọ yìí.
But the child eventually died.
Ṣùgbọ́n ọmọ yìí kú ní ìkẹyìn.
It was a long journey for David.
Ó wá jẹ́ ọ̀nà tí ó jìn fún Dáfídì.
It was a journey of pain for David.
Ó jẹ́ ọ̀nà ìrora fún Dáfídì.
That initial pleasure of sin with Bathsheba
Ìgbádùn àkókò ẹ̀ṣẹ̀ díẹ̀ yìí pẹ̀lú Bátíṣẹ́bà
eventually ended in tears for David
ó gbẹ̀yìn pẹ̀lú ẹkún fún Dáfídì
when the child died.
nígbà tí ọmọ náà wá kú.
I pray this prayer for you today that the resurrection power of Jesus Christ
Mo wá gbàdúrà yìí fún ọ lónìí pé agbára àjíǹde ti Jésù
will rescue you and I from secret sin.
yóò gbà ọ́, yóò gbà mí kúrò lẹ́yìn
In the name of Jesus, The journey of your life
Ní orúkọ Jésù. Ìrìn àjò ìgbésí ayé
and your personal walk with God will not end in tears.
àti ìrìn rẹ pẹ̀lú Ọlọ́run kò ní parí pẹ̀lú ẹkún.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Are welcome to our Sunday worship service. Highly impactful messages, unique Christian fellowship, life transforming worship service, burden lifting prayers. Evangelical Global Outreach Church, EGOC, London Parish, House of Wonders. For counseling, prayers, and more information, please call +44 07958 083 479. Email pastor@egoc.org.uk. Website www.egoc.org.uk. Your total well being is our concern.